Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah, Muhammad ibn Abdillah, wa ala alihi wa sahbihi ajma'in. A dúpẹ́ fún Ọlọ́run Ọba Allah tí ó ní kí a dé ìlú Àṣùpá ní àárọ̀ yìí láti wá jíṣẹ́ lérí iṣẹ́ kan tí àwọn ọmọ ìyá wa tí wọ́n ń bẹ ní Amẹ́ríkà, tí wọ́n ń bẹ ní Europe, tí ọ̀kọ̀ọ̀kan ni wọ́n náà sì ń bẹ ní Áfíríkà bíi náà, tí wọ́n ní àwọn fẹ́ fi ohun tí ń jẹ́ ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àwọn fẹ́ múṣẹ. Eléyìí náà ni ó fà tó jẹ́ kí wọ́n fi rán wa wá síbi lérí projet Easy Ramadan 2022. Ẹ̀rí la fi ní ká jíṣẹ́ fún àwọn jàmá wa, àwọn ọmọ ìyá wa ní Islam tí wọ́n bẹ nílùú Àṣùpá ń bí. Abẹ́ Ọlọ́run Ọba Allah kó má ṣe bá wa san wọ́n lẹ́san. Barakallahu fima anfaqu wa barakallahu fima abqu wa jazakumullahu khairan. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Àwọn sì ń padà dúpẹ́ fún Ọlọ́run bákan náà. Irú ìró tí ó wá bá wa yìí láti lọ bá ìmáàmù àgbà ń wọ Àṣùpá. Kó má jẹ́ pé ní àwọn Lárúbáwá aláwọ̀ funfun nìkan ni wọ́n ń ṣerú iṣẹ́ olóore báyìí. Àṣẹ iṣẹ́ olóore ń bẹ láfíríkà lọ́dọ̀ àwọn èèyàn dúdú wa. Àwa ń dúpẹ́ fún Ọlọ́run Ọba àlékiọlá. Irú àwọn ìjọ báyìí, association báyìí, kí Ọlọ́run jẹ́ kó pọ̀ láwùjọ àwọn èèyàn dúdú. Àwa tí a ń bẹ ní Europe, ní London àti gbogbo ilẹ̀ aláwọ̀ funfun tí a jọ́mọ Yorùbá, tá à ń bẹ l'Amẹ́ríkà, tí a wá ronú pé ní irú eléyìí kó máa tọ́lẹ̀ tí mi ń tẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀ ń ronú kan àwa tá à ń jẹ́ ẹ̀jẹ̀ yín ní Áfíríkà wípé irú eléyìí kó máa tọ́ sí àwọn ọmọ ìyá nínú ẹ̀sìn. A kí yín lórí iṣẹ́ olóore tí ẹ gbé lọ́wọ́. A kí yín púpọ̀ jùlọ, kọ́lọ́run bá wa san yín ní ẹ̀san olóore. A kí èèyàn ọmọ ìyá wa tí ẹ gbé iṣẹ́ olóore bẹ́ẹ̀ lọ́wọ́. Irú eléyìí tẹ́ ń ṣe níṣẹ́ olóore, ẹ̀san tí Ọlọ́run ṣàdéhùn pé ń bẹ níbẹ̀, kọ́lọ́run bá wa san yín ní ẹ̀san náà ní ayé àti ní gbangba al-qiyamah. Àwa náà tí a fẹ́ gba ohun tí ẹ fẹ́ ṣe, ẹ̀san kan ló jẹ́ fáwa náà tá a fẹ́ gbà lọ́wọ́ yín. Kọ́lọ́run má jẹ́ á pàdánù ẹ̀san náà. Ọlọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. A kí yín eléyìí tó pọ̀ jùlọ. A kí yín eléyìí tó pọ̀ jùlọ. Ìjọ náà yóò máa lókè ní, kò ní tú láéláé. Kò ní máa lórí oúnjẹ nìkan náà lẹ́ẹ̀máa pín. Bẹ́ẹ̀ àwọn Lárúbáwá tí ń kọ́ mọ́sáàsì káàkiri, tá ń ṣomi káàkiri, tá ń ràn àwọn òrukàn láwọn ọmọ opó. Eléyìí náà pàápàá, a tọrọ fún yín, kọ́lọ́run jẹ́ máa ṣe bẹ́ẹ̀.
Alhamdulillahi rabbil alamin. Salatu wassalamu ala rasulillah. Mi dúpẹ́ ná Mawu. Mawu mítɔn Allah, ɖe cɔ mi sɔn Kútɔnu kaka bɔ mi ɖo wá Gbagla Ganfan. Ɖe mi wu ja fi le, ye sɛ mi hlan, ma nyi ɖɔ ali lɔ na jɛ ɖo le, sɔn Kotonu wá fi le, 52 kilomètres, 56 kilomètres, sɔn Kútɔnu wá fi le. Amɔ mi dó kpɛ na Mawu, ɖe cɔ mi sɔn Kútɔnu kaka bɔ mi ɖo wá fi le. Mi wá dó wɛn na mi. Mi ɖó nɔví ɖé lɛ, bɔ yě ma xwé gbe, yě to tomɛ tomɛ. Mɛɖé lɛ to Amɛlika yě mɛ, mɛɖé lɛ to yovo tomɛ, yě to yovo tomɛ kpé. Bɔ yě wá flín mi, torí ɖɔ yě lɛsu, Musulumi wɛ yě lɛsu, sinsɛn ɖokpó lɔ mi sinsɛn. Yě wá se Anabi mitɔn Muhammad sallallahu alaihi wasallam sín xó. Ɖě ɖɔ na mi ɖɔ mɛɖé kpé ɖě gɔ́ alɔ na nɔví étɔn to sinsɛn mɛ, Mawu ná gɔ́ alɔ na wɔ sugbɔn. Ça veut dire que yě lɛsu gbɔn yě to alɔgɔ́ Mawu tɔn dín, bɔ yě ɖɔ ní nyí mɔ̌, émí ná gɔ́ alɔ na mi wú ɖě nyí nɔví mitɔn lɛ ɖě to sinsɛn mɛ lɛ, bɔ mi ná ɖó bayi tɛ, bɔ mi ná ɖó bayi awɛ lɔ ɖó ɖě jɛ ɖó ɖo awǔbibɔ mɛ. Bibyɔ Mawu ní gɔ́ alɔ na yě lɛsu gbɔn. Ní zé alɔ yětɔn ní zé yi aga hú gǎn mɔ̌. Fí ɖé yě ɖe sɔn bó ɖó bayi, Mawu ní zé alibarika ɖ'é mɛ. Ɖě yě bayi ná mǐ lɛ, Mawu ní zé dǒná, dǒná, dǒná mɔ̌hunkɔtɔn ɖě hú gǎn mɔ̌, Mawu ní dó sɔ́ axɔ́ ɖagbe ná yě. Ní zɔ́n bɔ mǐ ɖó wá fí to afɔ́nnu ehe, kú ján ní é ma hú gǎn mɔ̌. Mawu ná sɔ́ nɔ kpó ɖokpó ɖokpó mitɔn ɖě to gbagla fí le, Mawu ná nɔ kpó mi kpó. Innahu jawadun karim. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Mi dó kpɛ́ ná Mawu.
Alhamdulillah.
Mi dó kpɛ́ ná Mawu.
Alhamdulillah.
Mi dó kpɛ́ ná Mawu. Alhamdulillahi rabbil alamin. Gigo ná tíin ná mɛ ɖě wa azɔ̌ lěhunkɔ mi.
Amen.
Torí ma nyɔ́ fí ɖě é mɔ numéro ce, bɔ é ylɔ́ bó ɖɔ gǎn ce lɛ́ɛ ná wá. Bɔ ní gǎn ce lɛ́ɛ ka wá, yě ná hɛn nǔɖuɖu wá mi.
Jiwheyɛwhe ka na nɔ kpo e kpo. Taɖagbe na tin kpo e kpo. Adi mɛ e tlɔn Kotonu lɛ kaka bo wa fi. Mi tlɔn dɔn kpo bisimilayi kpo, wa fi kpo alihamdulilayi kpo. Hwenu mi na sɔ biɔ mɔto mɛ kpo bisimilayi kpo, mi na jɛ dɔn kpo alihamdulilayi kpo. Oxo sun lɔ donanɔ wɛ, e na dona ɖokpo ɖokpo mitɔn lɛ. Jiwheyɛwhe na gɔ alɔ na mi. Ala Fatiha. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. الله. آمين. كن فيكون. آمين. سبحان ربك رب العزة عما يصفون. والسلام على المرسلين. والحمد لله رب العالمين.